Mo lẹ́ẹ̀rí àánú Ọlọ́run gbà, ṣùgbọ́n ẹni tí ẹ̀ ní àánú àwọn mẹ̀kúnnù tẹ wá jáde tẹ ní Tinubu yín ló kàn, òun ló yẹ kó gbé fún, òun ló yẹ kàn, nítorí oyè ilé baba ńlá bàbá ẹ̀ ni. Gbogbo yín lè máa rí jàǹgbàdì Ọlọ́run o. Ẹ rí ìbínú Ọlọ́run, ẹ rí tsunami Ọlọ́run, ẹ rí volcano Ọlọ́run nínú ilé yín, nínú ayé yín, nínú ilé àwọn ọmọ yín. Torí pé kí ni? Àwọn ọmọ mẹ̀kúnnù lẹ́ ń ba ìgbésí ilé ayé wọn jẹ́. Àwọn ọmọ mẹ̀kúnnù lẹ́ fẹ́ sọ dolòṣì, ẹ fẹ́ sọ wá di ẹdun arinlẹ̀ kí Fúlàní máa mú wa pa. Ojoojúmọ́ ló ń pa wá. Ó di mélòó tí ọmọ Yorùbá pa nínú Fúlàní? Ẹ̀dẹ̀ wà ń bẹ̀, èyí fẹ́ máa gbádùn ayé yín. Ayé náà máa wà cut short ni. Tell the wicked it shall be healed with them. Ọlọ́run ló sọ pé ẹ sọ fún ènìyàn dáadáa wípé kò ní wà forsaken, àwọn ọmọ ọmọ ẹ̀ ò dẹ̀ ní kò ní bẹ̀bẹ̀ fún búrẹ́dì jẹ. Ṣùgbọ́n ẹni búburú, ẹni ìkà, Ọlọ́run ní ojoojúmọ́ lòun ń bínú sí yín. N tí ò wá yé yín ni pé à ń torí pé ó jẹ́ Christian, ìmàlẹ́ pàmbẹ́lẹ́ ní àwọn òbí mi, alájà àtàlájà ni wọ́n, ṣùgbọ́n ẹ̀sìn bàbá kò gbọ́mọlà. Yìí tẹ̀mí fẹ́ ṣe òun ni eléyìí. Mo dẹ̀ rí ògo, mo rí agbára Ọlọ́run níbẹ̀, mo rí ìmísí Ọlọ́run níbẹ̀. So ẹ̀yin tẹ́ pera yín ní mùsùlùmí òdodo, ṣé ẹ̀sìn yín ní tẹ́ bá rí ẹni tí ìyà ń jẹ kẹ́ tó fìyà jẹ, àbí ẹni tẹ́ bá rí ẹni tí ìyà ń jẹ kẹ́ make sure pé ó kú ni? Kì í ṣe pé kẹ́ lift wọn up, kẹ́ ṣàánú wọn. Ògògó, Bello, Quadri, Mr Kòsọ́kọ́, Ìyá Àwẹ̀rọ, Fathia Balógun or Fathia Williams, nkíhun tí gbogbo yín bá jẹ́ láláì níbẹ̀rù Ọlọ́run, ìparun Ọlọ́run lè máa rí. Ẹ wò mí dáadáa, láàárín ọdún 3 mi náà pé 70, ṣùgbọ́n tí ẹ bá ní ìbẹ̀rù Ọlọ́run, gbogbo ohun tí ẹ fi ọwọ́ ojú ọwọ́ ṣe, ẹsẹ̀ lè máa fi yí dànù. Ẹ lọ wọnú Bíbélì, àwọn tó lágbára jù yín lọ, àwọn tó lọ́lá jù yín lọ, àwọn tó mọ̀ jù yín lọ, tí wọ́n tó tàpá sí ìṣe Ọlọ́run, wọ́n bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Gbogbo yín lè máa bá Ọlọ́run ní ẹsẹ̀ gbèjì. Mo mọ̀ pé ẹ̀yin Yorùbá ẹ máa sọ pé ta ló jẹ́ mi jẹ́ nǹkan kan lójú yín, ṣùgbọ́n lójú Ọlọ́run, ọmọ Ọlọ́run ni mí. Mi ò dẹ̀ ní rí ibi kí n dákẹ́. Nkí n tó bá fẹ́ ṣe, ẹ lọ ṣe. Àmọ̀ pálágbára ní èyí tó ti pa ìyàwó ti pa ìyàwó, èyí tó ti pọmọ yín ti pọmọ. N tó bá wù yín kẹ́ lọ ṣe. Ṣùgbọ́n bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, tí ẹ̀mí ẹ ṣì dẹ̀ ṣì wà, tí mo dẹ̀ mọ̀ pé ọmọ Ọlọ́run ni mí, màá bẹ Ọlọ́run kó dá sẹ̀ríà fún yín. Gbogbo yín ni Ọlọ́run máa fi pàṣán náà, àyàfi tó bá yẹ pé lórí òtítọ́ àti òdodo lẹ fẹ́ fi tẹ̀lé Tinubu. Lẹ́yìn tí Tinubu tà wá tán, táwọn ọmọ Yorùbá sọ pé ó ti sú wa, àṣemọ́, àṣẹrú Fúlàní, àṣẹ second best, third best nílùú wa, lórílẹ̀‐èdè bàbá wa. Fúlàní ò ń ṣara wa. Wọ́n wá láti Mali, wọ́n wá láti Senegal, Libya, wọ́n fẹ́ wá jọba lé wa lórí. Wọ́n tún wá jọba náà tán, àtúní kọ́ má jókòó. Wọ́n ní pípa làwọn máa pa wá. Tó máa fẹ́ Fulanize, kán dúró sí north tán láwọn ti capture. Tó máa fẹ́ Fulanize, kán lọ sí Niger Republic. Ṣé àwọn ọmọ Yorùbá gbọ́ Fulfulde? Ṣe gbọ́ Fulfulde? Nítorí ẹlẹ́fẹ́ bá Fúlàní lọ, fẹ́ dúró sórí one Nàìjíríà. Ẹ̀yin ọmọ alórí márò amọ̀rún má fi wẹ́lọ̀. Ṣe gbọ́ Fulfulde tẹ́fẹ́ fi dúró sí under Nàìjíríà? Torí tẹ́ ẹ̀ bá ṣọ́ra ṣe, tí Fúlàní bá ráyè gba Nàìjíríà mọ́ wa lọ́wọ́, gbogbo owó yín ló máa wọ́ mi. Ẹ̀yin lọ́kọ́kọ́ máa pa pàápàá, kán lè gba gbogbo dúkìá tẹ̀ní. Wọ́n á pa yín dànù, wọ́n á gbá àwọn ọmọ wọn síbẹ̀. Ṣẹlẹ̀ àwọn ọmọ tí ò kàwé, tí ò lọ́gbọ́n lórí, tó ní kankan, tó ń gbé AK-47 tí kankan nu yín, even àwọn ọmọ yín tó kàwé, wọn ò bí wọn rẹ kán gbé AK-47, wọ́n á mú wọn, wọ́n á sọ wọ́n sẹ́wọ̀n ni. Àwọn ọmọ Fúlàní ń gbé AK-47, àwọn non-entities, àwọn moronic idiots, àwọn imbeciles Fúlàní, wọ́n ń gbé AK-47. Wọn ò mọ ìlà tí AK-47 kọ́ o, wọn ò mọ̀ pé ẹnjíníà ló tó pọ̀ o, ṣùgbọ́n mọ̀ ọ́ lò láti fi pa wá. Ẹ̀yin wá jókòó, Ẹni Tinubu ló kàn. Ẹ lè ráyè bá sọ̀rọ̀. Bàbá yín ní Tinubu, bàbá tó ń mú ọmọ, tó ń pa ọmọ. Ṣé bọ́ ní Tinubu bá forí bojú, tí tẹ́fẹ́ bá fojú bojú, ọ̀bá wọn ló ṣe ń pòwe, ó máa ń fọmọ ìrọ́pò ni. Tinubu fẹ́ pa wá, àwa tá jọmọ lẹ́yìn ẹ̀ àtàwọn ọmọ wa, kó wọn á jayé. Ẹ dẹ̀ rò pé Ọlọ́run á gbà fún ẹ. Sọ fún Tinubu pé èmi sọ pé kò ní débẹ̀. Tó bá débẹ̀, kò ní jẹ́ pẹ́. Tó bá jẹ́ gan, kò ní ní peace. Ọlọ́run ti bẹ̀rẹ̀ sí ní yọ peace kúrò nínú ayé ẹ̀. Kékeré ní ìtọ̀ tó ń tọ̀ sára. Olúwa máa dójú ti Tinubu, toró fẹ́ dójú ti àwọn ọmọ Yorùbá. 65 million of us ní Tinubu fẹ́ fi ojú ọlá wa gbolẹ̀ lójú Fúlàní, lọ́wọ́ Fúlàní. Ó gbé wa pa kí Fúlàní máa pa wá. Ó sọ wá di ìran olòṣì. Àwọn ọmọ aládé, ọmọ ológun, ọmọ ẹlẹ́yẹ, àwa tó yẹ pé gbogbo ní gbogbo àgbáyé náà ń ròyìn wa pé kò sí bá a ṣe jẹ́, bá a ṣe ń mú first là ń mú excellent. Tinubu wa fẹ́ sọ wá dolòṣì ní ilẹ̀ bàbá wa. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ẹ fọwọ́ sí pé kí Tinubu kó lọ, kó lọ jẹ́, torí ẹni tó ti ń pa wá nígbà tí ò tí ì di president, tó bá wá di president, a máa wọlé, a máa mú àwọn ìyàwó wa, a máa pa wọ́n, a máa mú àwọn ọkọ wa, a máa pa wọ́n, a máa mú àwọn ọmọ wa, a máa fi rúbọ, torí gbogbo ẹbọ tí Tinubu ń rú kóun lè débẹ̀. Eléyìí yìí, tó bá ru, kò ní jẹ́. Tó bá ru, Ọlọ́run máa yí dànù ni. Àwọn Baal priest níjọ́ kínní àná tó ń challenge Prophet Elijah. Elijah ní tó bá jẹ́ pé èmi jẹ́ ọmọ Ọlọ́run, kí iná kó sọ̀kalẹ̀. Iná sọ̀kalẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí. Mo pe iná Ọlọ́run kó sọ̀kalẹ̀ lé gbogbo yín lórí. Gbogbo yín lọ ní Ọlọ́run máa jẹ́ o, àyàfi tí ẹ bá ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú àwọn Yorùbá. Tí ẹ bá ní kí Tinubu kó lọ jẹ́ ọba, kó lọ gba presidency, so that ìyá àwọn ọmọ Yorùbá lè nípọn, á lè pọ̀ sí, gbogbo yín, gbogbo ìdílé yín ni Ọlọ́run máa fi pàṣán àtòrì àìsàn àtòrì ikú òjijì ló máa fi nà. N tó bá wù yín kẹ́ lọ ṣe. Tí n bá kú, mi ò dí kòtò ẹnì kankan, kòtò tèmi ni máa dí. N tó bá wù yín kẹ́ lọ ṣe. Ìka ènìyàn ni yín. Orí burúkú nú yín ó ti bà tòde yín jẹ́. Tẹ́ bá jẹ́ ẹni tó níbẹ̀rù Ọlọ́run, ǹjẹ́ yẹn á gbé ẹgbẹ́ àpótí broadcasting pé Tinubu ló kàn? Tí Tinubu bá lọ́gbọ́n lórí tó wà excellent, kí ló ṣe fún orílẹ̀ Yorùbá? Tábàtì ẹ̀ ní kò ṣe fọ́sùn, kò ṣe fún Ogun State, kò ṣe fún Ondo, kò ṣe fún Ọ̀yọ́, Lagos State ńkọ́? Òun ṣàná pè ní body landlord, body landlord tí kan bàbá ńlá bàbá ẹ̀ tó ń bá àárín Èkó tó múlẹ̀.